Pàápàá mo dúpẹ́ lọ́wọ́ ẹrú Ọlọ́run kan tí wọ́n send owó sí account Kàbísanra Media ní ta post wípé àwọn fi dá sí ìrìn àjò wa, iṣẹ́ wa. Ọlọ́run ní yóò bàjẹ́ fún yín o. Ẹ rí, mo kàn fẹ́ tún fi àkókò yìí kí n tún fi pe àwọn bàbá wa sí àkíyèsí, bóyá àmọ́ pàtàkì ohun tá à ń ṣe lọ́wọ́ àbá mọ́ àgbàgbé. Kí ni àwọn nǹkan tí mo fẹ́ sọ lórí ẹ̀ ni wípé, ṣé rí ẹ̀yin bàbá wa, lórí ọ̀rọ̀ ṣíà kò ṣe ṣíà tí àjọ ń bára wa kiri yẹn, lórí àwọn sàábé, àwọn kò ṣe sàábé, a fi ń damage Islam ni o, àkọmọ ni o, a fi ń damage Islam ni, torí pé àwọn kan ti ń lò ó lọ́nà àbúrú fún Islam, wọ́n ti fi ń convince àwọn èèyàn láwọn tí Islam ò yé, tó jẹ́ pé ọjà ń wá gbogbo ọ̀nà láti da Islam rú. Ó da irú ẹ̀ lélẹ̀.
Mùsùlùmí máa jáde, wọ́n á sọ fún yín pé ìkọ̀kan ṣoṣo ní gbogbo àwọn mùsùlùmí, ọ̀kan ṣoṣo làwọn jẹ́, bákan náà làwọn ṣe ń kírun, ìgbàgbọ́ kan náà làwọn ní. Ṣẹ́ ń gbọ́rọ̀? Ó kẹjẹ ẹ wá bèèrè wọn pé àwọn ṣíà ń kọ́. Ìbẹ̀lẹ̀ ti máa ní problem pẹ̀lú wọn, because nínú ìgbàgbọ́ àwọn ṣíà, àwọn ṣíà gbàgbọ́ pé ẹni kì í ṣe Muhammadu ló yẹ kí Jubrili lọ bá, pé Ali ló yẹ kó lọ bá. Láti wá gba ipò tó yẹ ká lè gbà, irú caliphate lẹ́yìn Muhammadu, òun lẹ́yẹ kó máa jẹ khalifa náà, àtàwọn ọ̀rọ̀mọdọ́mọ ẹ̀kọ́ yẹ kó jẹ́ àwọn sọ̀hábà náà. Ìyẹn náà tún jẹ́ problem láàrin wọn. Ẹ má dé. Ẹlẹ́ẹ̀kẹta, wọ́n tún sọ wípé Aisha tó máa ń ṣe ṣìnà, pólóṣó ni, tó máa ń ṣe kìíní. Fídíò yẹn wà lórí fún mi, àgbààfà wọn ló ti jáde o. Àtẹ̀kẹ́nu Waziri ló ti jáde of Yorùbá land. Mo ní fídíò, mo save ẹ̀ gan tó wà lórí fóònù mi in case tó bá fẹ́ refute ẹ̀. Látẹnu àáfà kan náà mo ti lọ̀rọ̀ yẹn ti jáde pé àwọn ṣíà wọn kì í sálámọ̀ tó bá kírun.
Ṣé ẹ gbọ́ ọ̀rọ̀ tí bọ̀bọ́ yìí sọ? Ẹ ní pé reference yín náà, ọ̀rọ̀ yín náà ló tún fi ń ṣe reference lórí wípé à ń sọ̀rọ̀ tí àwọn ló ṣe à. Ṣé ẹ ráwọn ìmọ̀ kan wà tó já sí pé ìmọ̀ inú kíláàsì ni, ìmọ̀ kọ̀rọ̀ tó já sí pé kọ̀ máa kọ́ ọmọ kíláàsì ni, kò ń ṣe ìmọ̀ tá a gbọ́dọ̀ máa gbé jáde. Lótìtọ́, ọ̀rọ̀ Islam, ìmọ̀ ló làdí ìnágbó ògbé ni. O ò lè fọgbọ́n ṣe Islam kó wá lọ wò pé o ti ka ìtumọ̀ Yorùbá, o wá fẹ́ máa fi takò Islam, o ò lè tàbùkù bá Islam. Bọ́rọ̀ Islam ti rí nù. Àmọ́ ẹ̀yin bàbá wa, ẹ jẹ́ àpẹẹrẹ wa, alìsúnà tọ̀ríkọ̀, gbogbo òun kẹ́ ẹ jẹ́ ntọ́lọ̀ wọn bá fi tó fi rẹ́ẹ̀dì mọ́ gbogbo yìí ní pé láti jọ́ tẹ̀ tí wọ́n á ń sọ mi rẹ́ ní sọ jáde rí kó sọ pé wákàtí 5 ìṣe wákàtí 5 mọ́, Ọlọ́run ò mú yín bẹ̀. So gbogbo wọn tó ní kinní kan, wọ́n bú sàábà, wọ́n ṣe kinní kan tí wọn náà ẹlòmíì náà nígbà tó ní wọ́n bú yàn, ẹ máa gbọ́, o ní wọ́n bú yàn, ìwọ náà wá fẹ́ sọ̀rọ̀, tún bú yàn padà. Ṣé bí ohun tí wọ́n bá mọ̀ ń pa ẹ̀ ló máa sọ? Ó ní ìdá tí bú yàn, wàá sọ tó mọ̀ ń pa ẹ̀. So ẹni tó tún sọ̀rọ̀ náà á tún sọ tó mọ̀ ń pa ẹ̀. Àmọ́ gbogbo ọ̀rọ̀ yìí náà, kí ló fi ẹja àjọbìnrin wa léèrè? Kí ni ohun tó ṣe, development wo ló fi mú bá Islam? Development wo? Gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo kiri orí social media yìí náà, iṣẹ́ jihad mélòó lẹ ṣe lójú ọ̀nà Islam? Lóòótọ́ ẹ̀ ń kọ́ mọ́ ń kéwú, gbogbo wa là ń rí jihad. Lẹ́yìn kéwì kọ́ mọ́ ń kéwú yẹn, iṣẹ́ jihad mélòó lẹ ṣe lẹ́yìn bàbá wa Làbíbù àtàwọn kankan pọ̀ o? Àmọ́ bàbá wa Làbíbù yìí, inú mi dùn gan. Ẹgbọ́n tó sọ, wọ́n ní ẹ̀yin náà sọ ọ̀tàn àbùkù lé bàbá yìí.
Tó sọ ń bí.
Sọ lórí social media.
Wọ́n tó bá lè sọ.
Jáde.
Wọ́n tó bá lè sọ.
Wọ́n tó bá lè sọ.
Tó sọ tànẹ́bì.
Tó sọ tànẹ́bì.
Àti Ali.
Àtàlì.
Àti Umaru.
Àti Umaru.
Àtàbákàrì.
Àtàbákàrì.
Olórí ibú ni ẹ.
Olórí ibú ni ọ́.
Tó lè sọ tẹbí ẹ.
Ẹ ń bá a lójú jẹ́ náà.
Ẹ ń bà wá lójú jẹ́ o.
Kí ni nǹkan tí egbò tẹ́ ìfẹ́ kọ́ wa?
Kí ni gbogbo tó ń wí kalẹ̀ yìí, kí ló fẹ́ kọ́ wa?
Sọ fẹ́ sọ fún wa pé ká ní mẹ́nì sí.
Sọ fẹ́ kọ́ wa pé ká ní mẹ́nì sí ni.
Ẹ kódà ẹ tún fi ìbàjẹ́ àti ilé kókó ẹ̀mí ẹ fi rìnlẹ̀ sí ni pé anybody lè ṣèkà fúnra wọn.
Ẹ fi ìbàjẹ́ àti ìdè kókó ẹ̀mí ẹ fi rìnlẹ̀ sí ni pé ẹnìkan ní lè ṣèkà fúnra wọn.
Bẹ́ẹ̀ni.
Bó ti rí nu.
Tẹ́ bá ti sọ fún wa pé sàábẹ̀ kan ló pa sàábẹ̀ kan.
Tá a bá ti sọ fún wa pé sàábẹ̀ kan ló pa sàábẹ̀ kan.
Tá a lè gbà bẹ́ẹ̀.
Tá a lè gbà bẹ́ẹ̀.
Ó jẹ́ sí pé àgbà pé àwa náà lè para wa nìyẹn.
Àjọ ó jẹ́ sí pé àgbà pé àwa náà tá à ń sọ̀rọ̀ yẹn lè para wa nù.
Ní tí wọ́n fi lè mú sàábẹ̀ kan pa sàábẹ̀ kan lóòótọ́, a jẹ́ pé tí ò sì wọná kò ní tọ́sọ́lọ́ nǹkó ní kẹ́nìkan wọná ń pé òun pé ó pẹ̀lẹ́ kejì ẹ̀ láyé. Ọlọ́run Yóò ní àwọn afáyín náà kà fún ọ náà.
Àwọn afáyín náà kà fún wa náà.
Wọ́n sọ fún wa pé Umaru ló pa Ok, ó sì rán sọ pé òun pa ẹnìkan kó wá ní kó mọ wọlé.
Umaru ló pa ànábì ni. Ó tó wá torí pé èmi náà pa ẹnìkan wà ní kó máa wọlé.
Kó tó fún mi, kó tó bọ̀ òun sí náà.
Kó tó bọ̀ òun sí náà.
Àwọn tó sọ fún tó sọ pé wọ́n pa ara wọn.
Àwọn tó náà pa ara rẹ̀ yìí.
Kọ́ kó wọn sí náà.
Kọ́ kó wọn sí náà.
Ọ̀rọ̀ kẹ́ ẹ máa sọ̀tọ̀ sàábé ní láwọn nǹkan tí ò ní mínì. Ẹ sàábé kan pa kan, sàábé kan ṣe kan, sàábé kan gbé. Kí ni ìtumọ̀? Ok, kí la fẹ́ dúró, kí lẹ fẹ́ sọ pẹ̀lú ọ̀rọ̀ pé sàábé kan pa kan, sàábé kan ṣe kan? Ó dà, ẹ̀kọ́ wo la fẹ́ kọ́ bẹ̀? Ah, kò sẹ́kọ̀ọ́ kankan tá a fẹ́ kọ́ bẹ̀ náà. So a nídìí àti gbogbo eléyà nídìí ẹnu Islam. Islam ẹ̀sìn ti pọ̀. Àwọn Islam tí wọ́n ń ṣe yọ̀bọ̀yọ̀bọ̀, ẹ̀rí pé ọmọ wa náà ni wọ́n ń kó ni. Ẹ lọ sínú àwọn other religion, ẹ lọ wo bọ́ ọmọ mùsùlùmí ṣe pọ̀ ńbẹ̀. Ó dá ọmọ jákujàku tó ń wa gbádà kiri inú igbó yìí. Ṣe bá Abdulaziz ló ń jẹ́? Ṣé mùsùlùmí kọ́? Àìmọye irú wọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Àtàtíwé eléyìí, ẹ mọ, ẹ lọ wo gbogbo jákujàku tó ń ṣe lórí ọ̀rọ̀ Islam. A máa mú àdíìsì, a máa mú àyá Kùránì tí ò mọ̀ túmọ̀ ẹ̀, a kàn gbé jáde, a ní ṣe àbóǹkọ́lè àbóǹkọ́lè tí ò mọ̀ túmọ̀ bí tó ti ń bọ̀, tí ò mọ̀ bí tó ń lọ.
Ṣe ń sọ now, nǹkan tí wọ́n ń ṣe yìí, ẹni tó bá jẹ́ aláìgbàgbọ́ tí àwọn mùsùlùmí bá mú, òun ni wọ́n máa ń ṣe irú nǹkan báyìí fún. Part one nìyẹn, ọ̀nà méjì ló pín sí. So tẹ́ bá wo Quran chapter 8 verse 12, wọ́n nígbà tí Olúwa fi hàn màlẹ́kà pé ẹ fi ẹsẹ̀ àwọn tó gbàgbọ́ ní òdodo rinlẹ̀, kí ẹ sì kẹ́ fi ẹsẹ̀ wọn mú rinlẹ̀, èmi ò jọ òjèjì sọ̀kan àwọn aláìgbàgbọ́. Nígbà tí ẹ bá pàdé wọn, ẹ máa bẹ́ wọn lọ́rùn, ẹ máa lu òkè ọrùn wọn, kẹ́ ẹ sì máa lu àwọn ìmọ̀ ọmọ ọ̀káwọ́ wọn. Ìyẹn ni pé ẹ máa bẹ́ wọn lórí àbí kẹ́ mọ́ gé ọwọ́ wọn. So understand the scene? So tẹ́ bá wo Quran chapter 5 verse 35, verse 33, ẹ̀san àwọn tó gbógun ti Allah àtòjíṣẹ́ rẹ̀ tí wọ́n ìṣèbàjẹ́ lórí rẹ̀ ni pé kẹ́ pa wọ́n, kẹ́ kàn wọ́n mágbélébù, kí ẹ gé ọwọ́ wọn ní ìpàsípayọ àbí ẹsẹ̀ wọn, àbí kẹ́ lé wọn kúrò nílùú. Ìyẹn jẹ́ ìyà fún wọn ní ayé. Èyí tó dẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ó wà ní ọ̀dọ̀ Allah. So nǹkan tó ń sọ yìí, ó wà láì pẹ̀lú nǹkan tí Kùránì mú wá.
Láti fi tàbùkù bá Islam ní ìsìn, irú bọ̀bọ́ ìtúwá ti ń mú ọ̀rọ̀ yín láti fi ṣe reference láti fi bà Islam jẹ́.
Ẹlẹ́ẹ̀kẹta, wọ́n tún sọ wípé Aisha bó máa ń ṣe ṣìnà, pólóṣó ni, bó máa ń ṣe kìíní. Fídíò yẹn wà lórí fún mi, àgbàfà wọn ló ti jáde o. Àtẹ́kẹ́nu Waziri ló ti jáde of Yorùbá land. Mo ní fídíò, mo save ẹ̀ gan tó wà lórí fóònù mi in case tó bá fẹ́ rí fún tẹ̀.
Bàbá Alabib Lágbàjì, Ọlọ́run níjó burú fún yín o. Ah, in fact, kò ní bàjẹ́ fún yín. Bàbá yìí, ẹ ní mòṣì, ẹ̀ sì ní rí nira. Yìí tẹ́ ẹ ṣe yìí tẹ́ ẹ sọ yá ọ̀rọ̀ ni. Gbogbo ẹ̀yin bàbá wa, ẹ jẹ́ á lọ ṣàtúnṣe o, ẹ jẹ́ á lọ ṣe àtúnṣe. Ká máa wá búra wa, ká máa sọ̀kọ̀ ọ̀rọ̀ fúnra wa. Islam lẹ fi ń tú o, Islam la fi ń tú ẹwà, Islam lẹ fi ń bàjẹ́. Ẹ eléyìí sàn kan kò dáa, eléyìí ṣe kan kò dáa, àbí bẹ̀wà Islam jẹ́ ni àfi tó Islam. Ó ní bàbá wa Làbíbù Lágbàjì, ìjọ tí wọ́n ti mọ́sálásí kan, bàbá yìí ló láyà láti lọ́jà. Gbogbo ẹ̀yin àbá wa ìgbólẹ̀ wà ń gbà náà, àbẹ́ ẹ̀gbọ́n pé wọ́n ti kò sí ṣe ìrábítàlì Islam ẹ̀hàn sí mẹ́gbà náà. Ààrẹ ni tó lè gbóyà kọ́ gbójúgbóyà pé ẹnì ṣó mẹ́ abẹ́ lọ́jà. Bàbá wa Làbíbù Lágbàjì nìkan ni wọ́n lọ pé ẹ dájá ẹ já lẹ́kùn dànù, ẹ kírun. Àtijọ́ tó ti wá kírun mọ́sálásí ẹ̀, ṣé nǹkan kan ṣẹlẹ̀ sáàfà tó ń kí ẹ̀sìn náà ṣiṣẹ́ jihadi? Àwọn apariwo ẹ̀ máa mú fatuwa wà. Bẹ́ẹ̀ la rí nínú àwọn bàbá wa yìí náà tán ní ẹ inú Ramadan kọ́ ni Kùránì sọ̀kalẹ̀. Kí ẹ̀kọ́ wo la fẹ́ kọ́ mbẹ̀? Ṣé ẹ̀kọ́ gidi ni àbẹ́ fi ń bá àtàbùkù bá Islam? Ẹ ẹ ká fáwọn ọmọdé kì í ṣọ̀rọ̀ ọyàn ṣẹ́kọ̀ọ́ nù. Sàbẹ́ kan pa ẹ̀kan, sàbẹ́ kan ṣe kan, kí la fẹ́ kọ́ nú ẹ̀? Eléyìí náà tó bá fẹ́ fèsì, ẹ àbá bàbá tó sọ̀rọ̀ yẹn kinní kan ni ó ná àárẹ̀ ní sọ̀rọ̀ nu nínú Islam. Ibo là ń lọ gangan? Ibo là ń lọ gangan? Àwọn ẹlẹ́sìn míì ti fọ̀rọ̀ wa ṣe references. Wọ́n ti mọ́rọ̀ wa báyìí, wọ́n ti mú sọ́wọ́, wọ́n ti fi ṣe reference pé ẹ̀sìn tẹ́ wéré mí ìwà tí ẹ̀sìn míì burú ju tiwa lọ, ọ̀ ń bo tiwọn mọ́ra ni. Àmọ́ wa la máa tó àṣírí ara wa sáyé. Lágbájá mọ kéwú o, tàmẹ̀dù mọ kéwú o, lákàdá ṣe kínní kan, tàmẹ̀dù ọ̀tọ̀ la kọ́kọ́ fa àdàbí mọ̀rìkà sí akọ́kọ́ fà yẹn títí títí. Ìtàtúnṣe ń fà ní ìsìn ní ṣíà kò ní ó ṣíà. Kí tèmi pẹ̀lú ṣíà oníṣíà?
Ìtàn bàbá oníbàbá ṣe kàn mí. Sàábé kan bú sàábé kan, sàábé kan sọ̀rọ̀ sí sàábé kan, sàábé kan bá sàábé kan jà, ó ṣe kàn mí? Ṣe bí bàbá oníbàbá ni wọ́n, kí n tèmi pẹ̀lú tiwọn? Islam ló kàn mí, Anabi Muhammad ló kàn mí. Kí ló kàn wá pẹ̀lú ọ̀rọ̀ sàábé? So gbogbo ẹ̀yin bàbá wa, ẹ jọ̀ọ́, ọ̀nà ẹni tó bá lójú lójú ń tì. Ìwọ ní question àgbákò náà tó lọ ń bá àwọn bàbá wa tẹ́ ń bi wọ́n léèrè question wèrè, ṣé ìlàkàyè tí yín ò pé ni? Ọ̀dọ́ ṣàtẹ̀ lẹ́yìn ẹ lọ bá wọn question tẹ, àbí ṣé ẹni tó ti set camera síwájú ẹ̀ ó ní nísìnyí, wọ́n set camera síwájú mi, mo wà ń live, àwọn ẹbí mi léèrè question, ṣé kí ní mi ìmọ̀ ni ohun tí bá mọ̀ máa sọ pa ẹ̀ máa ẹ̀yin tẹ́ ń béèrè question, ṣé question tẹ́ ń béèrè yẹn, ṣé òun ló fẹ́ ṣàǹfààní fún wa? Question pé sàábé wo, tọ̀rí kan wo, kìíní kan, ṣé yẹn ló fẹ́ ṣàǹfààní fún wa? Ẹ béèrè question lọ́wọ́ wa rí pé àwọn ọmọbìnrin wa, báwo la ṣe fẹ́ tọ́ wọn? Ẹ béèrè question ẹni bá ṣe ṣìnà, ẹ béèrè question ẹni bá mutí. Question tẹ́yìn mọ̀ béèrè ní question wípé ẹ sàábé kan ṣe kìíní kan, question tó máa dá wàhálà lẹ̀. Àbí a lè blame àwọn bàbá wa tí wọ́n sọ̀rọ̀ náà? Àwọn òpònú tí wọ́n ń béèrè question ló yẹ ká blame. Tẹ́ ẹ máa ní kíní kan bá tiwa kan, ṣé kán lè ní ẹmọ kéwú ni? Àtìgbà yẹn ń kọ́, ṣé gbogbo ó da gbogbo ẹ̀yin tẹ́ ẹ lẹ́ẹ̀mọ kéwú, ìta ló ti mọ kéwú tó ṣìtá nínú gbogbo yín? Kò sí náà. Ẹ mọ kéwú tó ṣìtá ní, kí lẹ wá ń dara yín láàmú fún? So kọ́lọ́n kó jọ kó ṣàánú wa, kó dúró tì wá, kó wà pẹ̀lú wa. Ìjọ òní ní pásítọ̀ kan yẹ̀yẹ́ mùsùlùmí pé ká ẹ̀kọ́ ọmọ kúrò nínú school wọn. Ṣé tó bá gbé school mùsùlùmí pọ̀ káàkiri àgbáńlá ayé, ṣá máa fi wá ṣakọ? Ẹbí yẹn wà bẹ́ẹ̀, ronú sí yẹn. Àìmọye nǹkan míì tó wà bẹ́ẹ̀ tá a lè ṣe nínú Islam tí Islam máa fi dùn. Àwọn ọmọ wa, àkọ́ wọn lẹ́kọ̀ọ́ ẹ̀sìn, àkọ́ wọn bí wọ́n ṣe máa ìrìn tó máa rìn. Ẹ mójútó mọ́ ẹ kìíní kan, sàábé kan bì kan, sàábé kan bì kan, ń bó la fẹ́ gbà yẹn já? Gbogbo ẹ̀yin bàbá wa tẹ́ ẹ ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, Ọlọ́run níjó burú fún yín o. Ìyìn tó ní kálukú yín mọ̀lẹ́mọ̀ lẹ sọ, àmọ́ ìtẹ́ ẹ ṣe tó, ẹ yé dójú tì wá mọ́. Bàbá wa Làbíbù ti sọ ọ́ nígbà ẹ yé dójú tì wá mọ́, ìtẹ́ ẹ ṣe tó, kí ló dé? Ẹ jẹ́ ẹ fi Islam lọ́rùn lẹ́nà. Àwọn kan máa dé, ẹ̀yin kan máa tú kákí. Àwọn tí wọ́n lọ ń kó àwọn èèyàn kúrò nínú ẹ̀sìn míì bọ́ sínú Islam, ṣé lẹ́yìn tẹ̀ tún lé wọn padà pẹ̀lú ọ̀rọ̀ tí ò da, pẹ̀lú question tí ò wúlò, pẹ̀lú àwọn èsì tí ò yẹ ká máa fọ̀? So kọ́lọ́n kó jọ kó ṣàánú wa. Islam, inna dina indala al-Islam, olọ́lọ́wọ́n bá wí pé òun ò ní gbẹ̀sìn ní ìyàtọ̀ sẹ́sì Islam. Ṣé ẹ̀sìn Islam tèmi àti ẹ̀ ń ṣe lọ́lọ́run wa sọ? Ṣẹ́sì Islam tá a jọ gbé dání lọ́lọ́run sọ? Ẹjẹ́ àjọ bíra wa lé, ṣé òun lọ́lọ́run sọ? Bàbá wa Labib, Ọlọ́run ní jó burú fún yín. Ẹgbẹ́ bàbá ni mò ń ṣàdúrà fún, kò sì ní bàjẹ́ fún gbogbo àwọn tí wọ́n pọ́n àwọn sàábà lè. So kọ́lọ́run kó jọ kó ṣàánú wa, kó dúró tì wá, kó wà pẹ̀lú wa. Bàbá wa ìmọ̀ọ́mù gbogbo ìlú Ọ̀fà, Ọlọ́run ní jó burú fún yín o. Bàbá wa Labib, kò ní bàjẹ́ fún yín. Bàbá wa Mudiru ní Mọ́ríkàs, Ọlọ́run ní jó dàrú, kò sì ní bàjẹ́ fún gbogbo ẹ̀yin bàbá wa pátápátá tẹ́ ń jẹ́ mùsùlùmí, gbogbo ẹ̀yin bàbá wa tẹ́ ń já síwájú wa wá lórí bàbá wa Sheikh Muhibudeen Ajani ọmọ Aláyọ̀dé. Bàbá máa ń wọ́n mi ní má dá sí ọ̀rọ̀ yẹn o, kò kàn ẹ́ o, má dá sí bí gbọ́dọ̀ gbọ́ ẹnu ẹ̀ ń bẹ̀. Ọlọ́run ní jó burú fún bàbá wa Sheikh Muhibudeen Ajani ọmọ Aláyọ̀dé, kò sì ní bàjẹ́ fún bàbá wa Sheikh Dr. Tọ́lá Yunus Ayélujára second mọ́mú gbogbo olóògbé mọ̀ṣọ̀ṣẹ́wù. Ọlọ́run ní jó burú fún yín, kò sì ní bàjẹ́ fún gbogbo ẹ̀yin bàbá wa. Báyìí bàbá wa, ẹ jẹ́ àṣemí ogun, ẹ jẹ́ àwọ̀ náà bí Islam ṣe máa máa tọ̀, báwọn ọmọ mùsùlùmí ṣe máa wà lókè, ní president ni, ní senator ni, ní gómìnà ni, táwa ọmọ mùsùlùmí tá ń kàwé tá a fi tètè rọ́wọ́ yọ. Eléyìí kọ́ ni ó jẹ́ kí mùsùlùmí ó ní lọ síwájú. Ẹ jẹ́ ajáwọ́, Ọlọ́run á dúró tì wá, Ọlọ́run á wà pẹ̀lú wa, kò ní jẹ́ ó bàjẹ́ fún wa o. Ọlọ́lá ilà ilàlà. Eléyìí tá a sọ yìí, àfi tàbùkù ẹnìkan o, torí gbà ẹ lẹ́ máa tún sọ pé ọmọ kéwú o, àwọn òfin tàbùkù anybody, àmọ́ ẹ jẹ́ ká ronú wò bí ànábì ṣe gbé Ìsìláàmù kalẹ̀ kọ́lé yẹn àti ń ṣe jọ ń ṣe. Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ ní kọ̀kọ́ wa. Sálámù alaykum.